Tọ́ jójújójú ẹyẹ rẹ́mọ, jẹ̀dọ̀jẹ̀dọ̀ ẹyẹ rẹ́mọ, ẹyẹ kò fúnra gàjìgì tó jójú wọn bí kìrìkìrì ni mo sì pè yín lẹ́yẹ rẹ́mọ, nítorí ṣe lájọ pajá jẹ, ńṣe lájọ pọ̀ yẹlẹ múlẹ̀, ńṣe lájọ sọ pé àní ìdálẹ̀ ara mi ìdálẹ̀ yín, ẹ mọ́ dalẹ̀ mi o. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ọmọ Gíẹ̀sì pátápátá nílé lóko àti ní ẹ̀yìn odi. Àṣírí tí mo fẹ́ ká sọ̀rọ̀ ń pẹ́ lénìí òun ni àṣẹta. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ wa là ń lo iṣẹ́ tó yẹ pé gbogbo iṣẹ́ tá à ń lò kò ṣiṣẹ́. Ó ṣe iṣẹ́ márùn-ún, o wá lè fọwọ́ sọ̀yà pé ẹyọ kan ó ṣiṣẹ́ ń bẹ̀. Ó yẹ kó o kíyèsára. Bẹ́ẹ̀ ni, ó yẹ kó o kíyèsí ara. Tọ́rọ̀ bá rí báyìí, àwọn nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká tún mú, ẹ jẹ́ ká mú ìmùlẹ̀. Mo máa ń sọ, ẹ jẹ́ ká mú ìmùlẹ̀, ká tún ìmùlẹ̀ mú. Lẹ́yìn náà, ẹ̀bẹ̀ àgbà tó bá dáa, ẹ jẹ́ ká máa lò, pàápàá jùlọ ẹ̀bẹ̀ àgbà, ìmùlẹ̀, ẹ̀yọ́nú. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí ní tí ò ṣeé kó kúrò nínú ìrìn àjò ni. Ẹlòmíà ní sóun sẹ́ni ta lòun sẹ́. Ìwàkúwà ní Yorùbá sọ pé à ń wá nǹkan tó bá sọnù. Ìwàkúwà làwọn àgbàlá wá nǹkan tó bá sọnù. Sẹ́mọ̀ ọ̀nà tí Táyé tọ̀, iṣẹ́ tí Táyé ṣe tó ròyìn pé àhá iṣẹ́ yìí àfàyèdè bẹ́ẹ̀ kìnìkan kìnìkan, tí Kẹ́hìndé ṣe tó ní kò rí bẹ́ẹ̀. Ah, lóòótọ́ ohun tó gùn tí ò lópin náà ń pè lóògùn, ṣùgbọ́n ṣe rí aṣẹ́ta tí mo fẹ́ fi sílẹ̀ yìí, ẹ jẹ́ ká tún gbìyànjú ẹ̀, ẹ jẹ́ ká gbìyànjú ẹ̀, ẹ jẹ́ ká lọ, torí pé iṣẹ́ tó dáa ni, wàláì iṣẹ́ tó dáa ni. Tó bá jẹ́ èèyàn ló wà níbi ìdíwọ́, tó bá jẹ́ pé èèyàn ló wà níbẹ̀ tó ń dí wa lọ́wọ́, yóò rí tiẹ̀ gbọ́, yóò túwọ́, wàláì yóò túwọ́, tí gbogbo nǹkan ó sì lọ bó ṣe yẹ kó ṣe lọ. Ẹ jẹ́ ká ra alábàáhùn, alábàáhùn, ẹ̀hẹ́, alábàáhùn yìí, ẹ jẹ́ ká ti ra ìsásùn kékeré, ìsásùn kékeré, ká wá ègún èsùsú, ẹ̀gún èsùsú, ẹ̀gún èsùsú yìí, ẹ jẹ́ ká kó sínú, ẹ jẹ́ ká mú alábàáhùn tí a alábàáhùn tó ti wà nílẹ̀ yìí, á mú ní ọrùn, á fi ibi kíní igbá ẹ̀ náà là á fi gé, kíní igbá ẹ̀ là á fi gé. Tá a bá ti wá gé tán, ẹ jẹ́ á mú alábàáhùn yìí ká fi tẹ́lẹ̀ sásùn, ká kó ègún èsùsú, ẹ jẹ́ á kó lé lórí ègún èsùsú, ẹ jẹ́ á kó lé alábàáhùn yìí, ẹ jẹ́ á kó lé lórí. Tá a bá ti wá kó lé lórí, ẹ jẹ́ á mú epo pupa ká fi sí i. Ẹ fi epo pupa sí o, yóò mọ̀ rọrùn fún wa. Ẹ jẹ́ á fi epo pupa sí i. Tá a bá ti fi epo pupa sí tán, ẹ jẹ́ á fi atare kan, atare àjà, ẹ jẹ́ á fi lé lórí, ẹ jẹ́ á jó, kò jù bá ń lọ, ní máa ń múná o. Ẹ jẹ́ á jó. Tá a bá ti wá jó, ẹ jẹ́ á wá àdó ìjàmọ̀, àdó ìjàmọ̀ tó bá tóbi ju eléyìí lọ díẹ̀ tó lè gbà, inú ẹ̀ là á rọ sí. Tá a bá ti wá rọ sí, ẹ jẹ́ á di lẹ́nu. Tá a bá ti di lẹ́nu, báwo là ṣe é lò? Tá a bá fẹ́ jẹun oúnjẹ òkèlè, tá a bá ti tọ́bẹ̀ síwájú, á mú àdó yìí, á jù sínú ẹ̀. Tá a bá ti ń fi òkèlè run ọbẹ̀ báyìí, á máa fi kíní ti àdó yìí sẹ́gbẹ̀ẹ́, á máa fi yí kiri inú ọbẹ̀. Tá a bá ti wá jẹun tán, á mú, á pọ̀n lá, á fi pamọ́. Bá a ṣe é lò nìyẹn. Ẹlòmíì ó wò pé iṣẹ́ kékeré eléyìí ṣe lè wá ní àti ju gbogbo eléyìí lọ. Ntẹ́lòmíì ó máa rò nìyẹn. Kò ní mọ̀ pé ńgbà míì méjì mẹ́ta ń lo oògùn kékeré ńgbà míì tí ò ná yàn, tó yẹ pé bó fẹ́ bẹ́yàn kan pé kán bọ́ ọ sí gan-an, ó lè mọ̀ ná ju 50,000 lọ, tí ó sì máa gbé iṣẹ́ 500,000 ṣubú. Ọlọ́run ràn wá lọ́wọ́. Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní lò á rí i pé á rí ìyàtọ̀ nínú ìrìn àjò wa. Ọlọ́run Elédùmarè kò ní padà lẹ́yìn wa.
09072793348, 08061408254. Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ pé tẹ́ ẹ bá ní ìbéèrè lórí àwọn àṣírí tá a bá fi lẹ̀ léléyìí tí kì í ṣe pé a fi búra gbà o, ẹ mọ́ pè wá, ẹ message wa ní WhatsApp ni. Ẹlòmíì ó béèrè nǹkan, àwọn tẹlòmíì bá béèrè béèrè báyìí yóò sì mọ rìn yàn láyà. Ẹlòmíì ń béèrè pé kí n júwèé bí kí n jọ òun bẹ̀ mí lórúkọ Ọlọ́run, aṣọ fù kí n ya fọ́tò ẹ̀ sóhun aṣọ fún. Mo máa ń sọ tá a bá bá ṣẹ́ tí ó ṣe pàdé nínú bóyá ní lórí péjì mi, a bá iṣẹ́ kan pàdé tí ò yé wa, ẹ̀ sì jẹ́ ká kọ́kọ́ lọ́dọ̀ àwọn lẹ́kùlẹ́jà nípa fẹ́ ra nǹkan báyìí. Tán bá wá ní àwọn ọmọ tí ń jẹ́ bẹ́ẹ̀, ẹ̀hẹ́, ká béèrè lọ́wọ́ àwọn èèyàn kán ṣàlàyé ẹ̀ fún wa. Àfisẹ́lẹ̀ ẹlòmíì ò mọ̀ ní iṣẹ́ yẹn ṣé kò látàrí nínú. Tó bá látàrí nínú ni a ti fi mọ̀. Gbogbo àwọn ìbéèrè báyìí, èmi ò ń tèmi ò mi láìkí ẹ̀. So tẹ́ wá wá láwọn ìbéèrè kan àbí kejì lórí àwọn àṣírí táwọn fi sílẹ̀, ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ drop message tá a bá ti gbọ́. Kì í ṣe ẹlòmíì ò mọ̀ pè, ẹlòmíì máa ń pè láyé aago 2 lóru ní WhatsApp call. Kí ló dé? Mi ní kẹ́ ẹ pè ní WhatsApp call, kì í ṣe ti gbéraga sẹ̀wọ̀n pé lánàá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So ẹ message, ẹ drop message. Ní tẹ́ bá drop message tá a bá ti gbọ́, á reply yín. Ọlọ́run ràn wá lọ́wọ́.